Ire ń bẹ̀.
فعش بعلم ولا تبغي به بدلا.
Mọ̀rùkàsí lèmi tí yóò dàrú rárá o, ṣùgbọ́n ṣé ká gbà fún yàn níbi ká kọ́ ọmọ kọ́ yàn, níbi ká lè rẹ́kọ́mẹ́ndì pé mọ́mọ́ lọ bí ìbẹ́ bá mú lọ bẹ̀ yọ bẹ̀rù Ọlọ́run, níbi ká mú ọmọ náà bìkan pé bẹ́ẹ̀ bá mẹ́lẹ̀ yìí kò ní yàyàkuyà, inú bí tá a lè rẹ́kọ́mẹ́ndì ilẹ̀ Yorùbá ni má dùn dàrọ́ bí wà bá àbá ní tara wa.
أنا
Abdulkadir kan báyìí, ọmọ gọmọ gíga báyìí, ẹ̀yìn wa ló jáde.
Àdámọ́lá àyàtọ̀.
Ìgbà tẹ́mi ọmọ ẹ̀ mo ti dákẹ́.
Ọlọ́run fúnra ẹ̀ fẹ́ kéèyàn túbà mẹ̀lẹ́ ẹ̀dá lọ́wọ́ sì ní tí ẹ bá mọ̀ pé ó ti ṣe òun tó bá ti túbà oníwàyí ó ní tùmọ̀ òdì náà tó bá padà ṣe tèmi máa ṣe tiẹ̀ náà padà. So ìwọ́n mọ̀ Ògbómọ̀ṣọ́.
Mo kí bàbá wa púpọ̀. Èmi yìí mọ bí mo ti lè sọ̀rọ̀ wájú àgbàlagbà ni, ṣùgbọ́n ìbẹ́lọ́hùn mi ni pé gbogbo ẹ̀mí àlàáfíà lọ́mọ wa dùn máa fún yín. Markazi ni mí, mi sì débì kan rí láyé kí n dìnnà ní gbogbo ọ̀nà tí wọ́n sì máa fi sọ tí gbogbo ayé fi ń mọ̀ ni mo fi ń sọ. Àtà lórí mímbà mo ń sọ mbẹ́, tó túmọ̀ sí pé kì í ṣe pé mo kó yàn ìpìlẹ̀ kéré, ṣùgbọ́n gbogbo tí mo ṣe pátá, tí mo sọ, tí mo níwà, tí mo rìn nírìn, bóyá tẹ́ ẹ mọ̀ àbí tẹ́ ẹ mọ̀, mo tún bá ń wájú yín nítorí ọ̀tọ̀ lọ́hùn, ẹ má bínú. Mo wá ń fi ń dá yín lójú pé ní agbára Ọlọ́run, irú ẹ̀ ò tún ní sọmọ lọ́wọ́ mi máa yọ mi.
Kí la fẹ́ gbà?
Bàbá ní kí la fẹ́ gbà?
Kò sí nǹkan la fẹ́ gbà.
Kò sí nǹkan la fẹ́ gbà.
Bó o bá túbà, kí mo lè fi ẹ́ ṣe?
Bó o bá túbá, Kí làwọn fẹ́ fi ẹ́ ṣe? Allahu Akbar.
Ọlọ́run kó gba tútúbà gbogbo
Ọlọ́run kó gba túbá gbogbo wa.
Gbogbo ibi tí kálukú wa ti ṣẹ̀
Gbogbo bí kálukú wa ti ṣẹ̀ Sọ́dọ̀ Ọlọ́run.
sọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run kó gba tútúbà tó dá wa, Ọlọ́run kó gba tútúbà wa.
Gba tútúbà.
الناس موتى وأهل العلم أحياء.
Ẹ wọ́n gbọ́, gbogbo àwọn tẹ́yìn bá yè ni wọ́n máa yé èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n yè ń bòmí wọ́n máa dòkú.
الناس موتى وأهل العلم أحياء.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tẹ́yìn bá yè ń bí tẹ́ ẹ bá kọ́, tí wọ́n bá kú òun bí, àwọn náà máa di mọ́wìyìn náà tí wọ́n jáde ní lọ́ máa yí àwọn èèyàn, wọ́n máa sọ àwọn èèyàn dá láàyè, tí wọ́n máa dẹni eré, tí wọ́n máa gbọ́ràn, tí wọ́n sì máa ṣe dáadáa. Bí wọ́n bá yí àwọn míì ń bò míì, bí wọ́n bá kú òun bẹ̀, wọ́n máa sọ àwọn èèyàn dòkú ni.
Nígbà tó wá, ó rí mi nínú àwẹ̀, mo lè sọ fún mo ní ọ̀rọ̀ lóyún, èmi ò dá sí o, èmi ò dá sí. Ibi tẹ bá ń lọ yanjú ọ̀rọ̀ yín sí, ibẹ̀ làwa náà wà. Ṣé mi ni wọ́n máa lálé wọn lọ́wọ́ l'Ógbómọ̀ṣọ́ pé ẹ má fẹ́ nìkan jẹ́ nìkan jẹ́ jẹ́ kí ni tèmi bẹ̀?
Min husni Islam al-mar'i.
Tarkuhu ma la ya'nihi. So ẹni tó ṣẹlẹ̀ ní ẹ, èmi ò bá jà, èmi ò dẹ̀ ní
Àwọn ìmọ̀mù láàrò.
Kò sówà pẹ̀lú ọ̀rọ̀.
Ẹ̀sà ẹ̀sà ẹ̀sà.
Mo á rò pé wíwá iná àtàkì tí àfáà ti ṣe.
Program láàárọ̀ Aago 12, aago 11 la máa bẹ̀rẹ̀.
Títú bá ní
Bẹ́ẹ̀.
Torí ọ̀rọ̀ ọpẹ́ ni
Inshallah.
Wọ́n ti síwájú.
àwọn ti síwájú. Wọ́n kọ́kọ́ túbá náà.
Ká bá mọ̀ pé ó yẹ kóun kọ́kọ́ túbá.
Títí túbá tó bá ti wá gbáwájú láyé ọpẹ́ ṣẹlẹ̀ wá á ẹ ṣeun gẹ́gẹ́ bí bàbá tẹ́ jẹ́. Bàbá ṣúgà òun náà ni títúbá ní ọ̀kọ̀ọ̀kọ̀ gbáwájú.
Ṣáájú kó tó di ọmọ yín, kó tó di ọmọ Bàbá mọ́mọ́ Ẹ̀gbá.
Bàbá mọ́mọ́ Ẹ̀gbá.
Ṣebí Sùlíà ló ti jáde?
Ọmọ bàbá ni tẹ́lẹ̀.
Sùlíà ló ti jáde.
Mọ́ríkàsì.
Markaz ni. So ẹ̀yin ní Sùlíà, àfà Ṣáàzìlì, ọlọ́fọ̀ọ́kẹ́, òun ni bàbá kọ́kọ́ sẹ́ndì síbẹ̀ nígbà tí Abíọ́lá tó dá bẹ̀rẹ̀. Àwọn aláyìí bí ò bá kú, àwọn dẹ̀ ni mùdírù bẹ̀ nígbà yẹn. So ìgbà tó dé pé Abíọ́lá kú, torí kò sí nǹkan tó fẹ́ ṣe Sùlíà yẹn kó tó di pé kí kò sí ìta kí n tẹ̀lé bàbá lọ.
Markaz náà ló ń ṣe ìdára ṣùgbọ́n náà.
Àà. Tó ọ̀tọ̀ ní Sùlíà yẹn pé méjì, ọ̀tọ̀ ní ti Arabic section.
بعلم ولا تبغي به بدلا.
Ṣùgbọ́n adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó ṣẹ́rù yín kù, Ọlọ́run ò ní tí ì mú yín kù ń bẹ̀ láíláí.
الناس
Gbogbo àwọn abidókun náà láwọn ó tún wọn ṣe.
وأهل العلم أحياء.
Gbogbo ilé ike tó kù láwọn ó tún wa náà ṣe.
Àmín.
Mọ̀rìkàsí lèmi lè ké wá sí dáa pọ̀ gan. Mọ́rìkàsí lé Abíọ́lá lèmi ti jáde lábẹ́òkúta. Bàbá Fàtàlátò Dr. Khadir Mustapha ni wọ́n kọ́ wa, tí wọ́n sì ń jọmọ kéwu bàbá wa Sheikh Adam Abdullahi ìlú rahimahullah rahmatan wasi'a. Gbogbo àwọn ilé kéwù yẹn náà wọ́n dáa ká máa káwọn ọmọ wa lọ ọbẹ̀, ṣùgbọ́n ká ṣàṣàyàn ibi tí wọ́n ti fún wọn ní àkídà tó lálàáfíà. Aqulu qawli hadha astaghfirullah li.
Mo ṣe pátá tí mo sọ, tí mo níwà, tí mo rìn nírìn, bóyá tẹ́ ẹ mọ̀ àbí tẹ́ ẹ mọ̀, mo tún bá wájú yín nítorí ọ̀tọ̀ lọ́hùn, ẹ má bínú. Mo wá ń fi ń dá yín lójú pé ní agbára Ọlọ́run, irú ẹ̀ ò tún ní sọmọ lọ́wọ́ mi máa jọ mi.
Kí la fẹ́ gbà?
Bàbá ní kí la fẹ́ gbà?
Kò sí nǹkan la fẹ́ gbà.
Kò sí nǹkan la fẹ́ gbà.
Bó o bá túbá, kí mo lè fi ẹ́ ṣe?
Bó o bá túbá, Kí làwọn fẹ́ fi ẹ́ ṣe? Allahu Akbar.
Ọlọ́run kó gba tútúbà gbogbo
Ọlọ́run kó gba túbá gbogbo wa.
Gbogbo ibi tí kálukú wa ti ṣẹ̀
Gbogbo bí kálukú wa ti ṣẹ̀ Sọ́dọ̀ Ọlọ́run.
sọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run kó gba tútúbà tó dá wa. Ọlọ́run kó gba tútúbà wa.
Gba tútúbà.